Nínú ṣíṣe àfihàn àríyànjiyàn èyí tí ó wúni lórí, àwọn ọmọdé wọ̀nyí lọ́kùnrin àti lóbìnrin ni wọ́n dúró pẹ̀lú ìmọ̀ tí wọ́n sì ṣe àfihàn bí wọ́n ṣe ní ìmọ̀ àríyànjiyàn láàárín àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ tí wọ́n ń ṣojú àwọn ìpínlẹ̀, tí wọ́n ṣe àfihàn bí wọ́n ṣe dáńtọ́ tó. Ó jẹ́ ìdíje èyí tí ó lààmìlaaka tí àwọn akópa méjèèjì sì fa ọkọ̀ yọ, tí ó fẹ́ẹ̀ ṣòro díẹ̀ fún àwọn tí ó fún wọn ní àmì láti lè sọ pé ẹni báyìí ni ó tayọ jùlọ. Ṣùgbọ́n ní ẹ̀yìn-ọ̀-rẹyìn, ikọ̀ ti ìpínlẹ̀ Kwara ni wọ́n borí ìpínlẹ̀ Rivers pẹ̀lú àmì 3-2 nínú ètò àṣekágbá ètò àríyànjiyàn èyí tí wọ́n fi ń sàmì sí àyájọ́ ayẹyẹ ìṣèjọba àwa-arawa ti ẹlẹ́ẹ̀kẹrìndínlọ́gbọ̀n irúu rẹ̀ àti ti ayẹyẹ ọdún kejì ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èyí tí ó wáyé láàárín àwọn akẹ́kọ̀ọ́ ti girama ìpín kejì ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí àjọ tí ó ń rí sí ètò àríyànjiyàn láàárín àwọn ọmọ ilé-ìwé ní ilẹ̀ Nàìjíríà pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà jọ jùmọ̀ gbé kalẹ̀. Àwọn tí ó kópa nínú ètò àṣekágbá ètò àríyànjiyàn náà ní ìpínlẹ̀ Kwara àti Rivers, tí wọ́n ti kọ́kọ́ borí àwọn akẹgbẹ́ wọn tó kù láti ìpínlẹ̀ Sokoto, Katsina, Enugu àti ìpínlẹ̀ Ògùn. Àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún sọ pé ìrírí àwọn ni yóò mú kí àwọn túbọ̀ gbìyànjú sí i láti ṣe jù bẹ́ẹ̀ lọ nínú ètò ìdíje àríyànjiyàn tí yóò wáyé lọ́jọ́ iwájú. Ìpínlẹ̀ Kwara ni wọ́n lọ sílé pẹ̀lú ife ẹ̀yẹ àti ẹgbẹ̀rún lọ́nà 500 náírà, nígbà tí ìpínlẹ̀ Rivers tí wọ́n ṣe ipò kejì lọ sílé pẹ̀lú ife ẹ̀yẹ àti ẹgbẹ̀rún lọ́nà 300 náírà, nígbà tí ìpínlẹ̀ Enugu ṣe ipò kẹta tí wọ́n sì lọ sílé pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 200 náírà, èyí tí Fatima Yusuf, ẹni tí ó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ fún ìpínlẹ̀ Sokoto, tí ó lọ gẹ́gẹ́ bí olùsọ̀rọ̀ tí ó tayọ jùlọ. Lékan Àgbọ̀ndẹ ló ti ń jábọ̀ ìròyìn.